Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? A kí gbogbo ẹ̀yin Mùsùlùmí, ẹ kú òǹgbẹ. Àwẹ̀ wa àti àdúrà wa, àníyàn wa á jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe birthday lónìí, mo kí yín happy birthday, long life and prosperity. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Today is 14th of March 2025. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, á gbọ́ àdúrà gbogbo wa. Ẹ̀yin èèyàn lé, èyí lágbára o, èyí tá tún gbọ́ yìí lágbára o lórí ọ̀rọ̀ àǹtí wa A náà ni. Ìgbà míì ó tiẹ̀ máa ń, mo máa ń wò pé ṣé àǹtí wa A, ṣé àwọn nìkan ló wà ní inú ààfin bàbá wa Erin ńlá ni? Tó jẹ́ pé ọ̀rọ̀ battle ni àǹtí wa A ń jà. Ìgbà tí àǹtí wa M jà, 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 jà tó máa sú àǹtí wa M, àǹtí wa M máa jókòó ara ẹ̀ jẹ́. Ní ìsìn, àǹtí wa A la tún rí tó ń jà kiri. Àǹtí wa A la tún rí tó ń fa wàhálà. A gbọ́ lánàá pé ó ní òun jáwọ́, òun ò fẹ́ bá Queen Naomi fa wàhálà mọ́. Ṣùgbọ́n èyí tá a gbọ́ nísìn ni pé àwọn family wọn wá sí inú ààfin o. Ṣé ẹ mọ̀ pé a gbọ́ pé a sọ fún yín pé wọ́n ní wọ́n ra àgbò tí wọ́n mú wá sí inú ààfin láti wá bẹ bàbá wa Erin ńlá àti Queen Naomi. Tí bàbá wa Erin ńlá fi ń sọ fún wọn pé kí ni àwọn fẹ́ fi àgbò ṣe, kí ni títa wọn nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà mọ̀ wípé àtìgbà tó ti ń pọ ẹ̀jẹ̀ yẹn, wọ́n ní ẹ̀jẹ̀ yẹn ò stop. Nǹkan tá a gbọ́ nìyẹn, wọ́n lẹ́jẹ̀ yẹn ò stop. Ẹ mọ̀ kì í ṣe pé bóyá wọ́n ń pọ ẹ̀jẹ̀ pé wọ́n ń da ẹ̀jẹ̀ lẹ́nu o tó ń sàn o. Ṣùgbọ́n ẹ mọ̀ kí èèyàn wúkọ́ kó máa wúkọ́ ẹ̀jẹ̀. Bí a ṣe gbọ́ nìyẹn, wọ́n lẹ́jẹ̀ yẹn ò stop. Wọ́n dẹ̀ ti lọ sí hospital, ṣùgbọ́n wọ́n ní ó dàbí ìgbà tó yẹ pé attack ni wọ́n ní, spiritual attack. Ó ní nǹkan tó dàbí ìgbà tó yẹ pé wọ́n ní nìyẹn lórí ọ̀rọ̀ àmọ́ nǹkan tó fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n wọ́n ní àwọn family wọn wá bẹ bàbá wa Erin ńlá o, wọ́n wá sí inú ààfin. Wọ́n ní inú bí bàbá wa Erin ńlá torí àwọn family wọn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé ṣé bí kábíyèsí ṣe máa máa dákẹ́ nìyí tí àǹtí wa máa máa wúkọ́ ẹ̀jẹ̀. Wípé kí ló dé tí kábíyèsí ò lè gbé ìgbésẹ̀? Kí ló dé tí kábíyèsí ò lè ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yìí? Wípé kí ló dé tó jẹ́ pé kábíyèsí kọ̀ dákẹ́, wọ́n kàn ń wo àǹtí wa tí gbogbo nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ sí àǹtí wa. Wọ́n ní bàbá wa Erin ńlá ní kí ni títí àwọn? Ṣé àwọn làwọn rán àǹtí wa níṣẹ́? Èmi feel pé ìgbà tí bóyá ìgbà tó lọ gbé sacrifice tó lọ sí odò yẹn, òun ni wàhálà yìí ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀ pé a gbọ́ allegedly náà ni? Ẹ̀yin èèyàn lé. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní wọ́n lọ bẹ Queen Naomi wípé kí Queen Naomi wá help àǹtí wa láti perform ritual ní inú palace. Ṣé Queen Naomi ń bá yín gbé ritual ni? Láti ọjọ́ tí Queen Naomi tí wọ́n ti wà nínú palace, ṣé wọ́n bá yín fọwọ́ kan ritual rí? Wọ́n ní ìyá onífá ní òun ò ní dá sí torí òun kọ́ lòun rán àǹtí wa A níṣẹ́. Wọ́n ní bàbá wa Erin ńlá, wọ́n náà sọ fún àwọn family, wọ́n tiẹ̀ ní wọ́n bínú sí àwọn family àǹtí wa A pé nǹkan tó lọ ṣe kó jẹ́wọ́. Pé nǹkan tí àǹtí wa A ṣe kó jẹ́wọ́. Nítorí wọ́n ní tí Queen Naomi ò bá bá gbé sacrifice, nǹkan tó ń ṣe ò ní kúrò. Ṣé Queen Naomi ló ní kí nǹkan tó ń ṣe ẹ́ ṣe ẹ́ ni? Ẹ̀yin èèyàn lé, abẹ́ ẹ̀ rí gbogbo ọ̀rọ̀ yìí, ẹ rí pé ó tún rí bákan. Kí ni àǹtí wa A ń wá kiri? Wọ́n ní Queen Naomi ní àwọn ò ní fọwọ́ kan sacrifice o, torí àwọn kọ́ làwọn rán àǹtí wa A níṣẹ́. Àwọn kọ́ làwọn ní ká àǹtí wa A kàn máa tojú bọ gbogbo nǹkan tí wọ́n ń tojú bọ̀ kiri. Àwọn kọ́ làwọn ní ká àǹtí wa A kàn lọ sí odò, kàn lọ gbé ẹbọ lọ sódò. Nǹkan tó wu àǹtí wa A ni àǹtí wa A ń ṣe. Ẹ̀yin èèyàn lé. Ṣé ẹ mọ̀ pé ìyá onífá warn àwọn people yìí tó? Every time ni bàbá wa Erin ńlá ń pè wọ́n náà warn wọn wípé gbogbo nǹkan tó ń ṣe kán jáwọ́ nínú ẹ̀. Queen Naomi ò ṣe é bá jà, ọmọ àwọn ọmọ wọn ò ṣe é bá jà. Wípé kí wọ́n dẹ̀yìn lẹ́yìn ọ̀rọ̀ Queen Naomi. Ní ìsìn, wọ́n ní gbogbo wọn, Wọ́n ní wọ́n rọra so ewé agbéjẹ́mọ́wọ́ nínú ààfin bàbá wa Erin Ńlá ni o. Wípé wọn ò fa wàhálà, wọn ò fa ìjọ̀gbọ̀n mọ́, especially àǹtí wa church àti àǹtí wa fashion. Wọ́n ní jẹ́jẹ́ wọn ni wọ́n ń lọ. Nítorí wọ́n ti jẹ́ kán mọ̀ pé tí anything bá ṣẹlẹ̀, wọ́n máa pay fún. Wọ́n máa pay fún fúnra ara wọn. Kò sẹ́yàn kankan tó máa bá wọn ṣe nǹkan kan. Ọwọ́ ara wọn náà fi máa pay fún. Ẹ̀yin ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àǹtí wa fashion nísìn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àǹtí wa fashion. Nígbà tí kábíyèsí ń warn yín, ẹ̀ dáhùn. Wọ́n láǹtí wa fashion ń bẹ bàbá wa Erin Ńlá, ẹ̀ẹ̀kan bá òun àti Queen Naomi parí ìjà, kí Queen Naomi bá òun gbàdúrà sí ètùtù tó ń fẹ́ gbé. Wọ́n ní Queen Naomi ní òun ò ní gba àdúrà kankan sí nǹkan kan torí òun ò rán àǹtí wa A níṣẹ́ kó lọ máa gbé nǹkan tí ò yẹ kó gbé kiri. Wọ́n ní bàbá wa Erin Ńlá náà ní àwọn ò ní ọwọ́ sí i. Wọ́n ní ìyá onífá náà ní òun ò ní ọwọ́ sí i. Bóyá ìgbà tí ojú yín bá ń rí àwọn nǹkan báyìí, bóyá ẹ máa stop láti máa ṣe ibi, bóyá ẹ máa stop láti máa fa wàhálà, bóyá ẹ máa stop láti máa ja ìjà tí ò yẹ kí ẹ jà. Nǹkan tá a gbọ́ sí àǹtí wa A nìyẹn. Àǹtí wa R tiẹ̀ kò bá wọn fa wàhálà nínú palace mọ́, ó rọra jókòó ẹ̀ jẹ́ ni. Ṣùgbọ́n àǹtí wa M, wọ́n náà sì wà lórí ọ̀rọ̀ àǹtí wa M. Ẹ mọ̀ pé wọ́n ń ṣe investigation lórí àwọn ọ̀rọ̀ wọn. So wọ́n náà sì wà lórí ọ̀rọ̀ àǹtí wa M. Wọ́n ní wọ́n wà lórí ẹ̀, wọn ò gbàgbé gbogbo nǹkan tí àǹtí wa M ṣe. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn lé. Ẹ̀yin náà ẹ rántí tọmọ ọ̀dọ̀ tí a sọ fún yín pé wọ́n lọ fi pamọ́. Wọ́n náà sì wà lórí ọ̀rọ̀ yẹn o. So wọn ò tí gbàgbé ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin èèyàn lé, gbogbo àwọn nǹkan tá a gbọ́ nìyẹn. Wọ́n dẹ̀ ní bàbá Dr. Elizabeth, wọ́n ná pé 74. Wọ́n ní kábíyèsí, wọ́n ná ṣe small get together fún wọn nínú ààfin wọn. Wọ́n ní wọ́n wish bàbá Dr. Elizabeth, torí wọ́n ní pastor ni wọ́n. Wọ́n náà wish wọn ní happy 74th birthday. Wọ́n ní ẹ̀mí wọn á ṣe púpọ̀ ọdún láyé. Àwọn nǹkan tá a gbọ́ ní o tán ló ń ṣẹlẹ̀ nínú ààfin bàbá wa Erin Ńlá. Tá a bá tún gbọ́ any more updates, a máa mú wá fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn subscribers mi àti àwọn new one àti old one, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ kú àdúrótì. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè, ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Máṣọ́lá lorúkọ mi, kò yí padà bí mo ṣe máa ń sọ. Allegedly ní gbogbo nǹkan tí mo sọ yìí, mi bá bàbá wa Erin Ńlá gbé inú ààfin. Nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà. Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ gbogbo yín o. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tí ẹ bá ti subscribe, ẹ lè tẹ notification bell yín kẹ́ ẹ subscribe so that tá bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ o, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ o. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tí a ti mú fún prize giveaway, ẹ send account number yín. Mi ní pé orúkọ yẹn léèní, ṣùgbọ́n ẹ send account number yín sí masholagistv@gmail.com. Mo máa post list yẹn sí under gist tí mo ṣe yìí ni. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o, gbogbo ẹ̀yin subscribers wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti subscribe, ẹ subscribe o, so that ẹ máa máa enjoy gist tá à ń sọ. Òkè òkè ni ọlá yín á máa lọ.
Please share, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.